Àwọn jẹgúdújẹrá.
Kò jẹ́ màálù
tiwotiwo. Àkèké olóró nù.
Ẹ má gbowó lọ́wọ́ wọn.
Olùkàjẹ́ ni wọ́n. Ẹ má gbowó lọ́wọ́ wọn. APC.
Ẹ má gbowó lọ́wọ́ wọn.
Olùtàjẹ́ ni wọ́n. Ìbò ẹgbẹ́ tó lè ṣe o APC.
Gẹ́gẹ́ bí ìlérí Olúwa Jídé
Sanwó-Olú òun ló lè ṣe.
Yẹ́là. Ẹ má wojú ṣe. Ẹ má wojú ṣe torí Sanwó-Olú
ló lè ṣe.
Ẹ má ṣe sọ̀kò
fáwọn oníjẹkújẹ, àwọn jẹgúdújẹrá, kò jẹ́ màlúù tiwotiwo, àkèké olóró nù.